Àpéjọ àwọn oníròyìn kan ni wọ́n ṣètò eléyìí tó wáyé ní ibùdó tí wọ́n ti ń ṣètò nǹkan ìṣẹ̀ǹbáyé lọ́jọ́ pamọ́ tí Ọba Túnwàṣe ní Ìjẹ̀bú-Òde láti ṣe àtìlẹ́yìn fún ìdáàbòbò ìdílé àti títọ́jú àwọn ọmọdé àti ẹ̀kọ́ wọn. Àwọn ẹgbẹ́ Youth Health and Leadership Network ló ṣàgbékalẹ̀ ètò náà lábẹ́ ètò Heal Africa Project. Ẹgbẹ́ náà ń fojúsùn láti ró àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn ọ̀dọ́ lágbára nípasẹ̀ ṣíṣe àtìlẹ́yìn fún wọn, kíkọ́ wọn ní iṣẹ́ ọwọ́ àti kíkẹ́kọ̀ọ́ nípa jíjẹ́ adarí rere. Fatima Hasan bá wọn pèsè síbi ayẹyẹ náà. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Ìpàdé oníròyìn náà gẹ́gẹ́ bí ẹni tó ṣagbátẹrù rẹ̀ tá a mọ̀ sí Youth Health and Leadership Network lábẹ́ Ọmọọba Ayọ̀délé Ọmọlókun pẹ̀lú àjọṣepọ̀ àjọ kan tó ń gbógun ti àrùn HIV/AIDS àti oyún oge ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ Family Protection Child Care and Educational Development. Ó tẹnumọ́ pé èròǹgbà ìpàdé oníròyìn wà ní láti ṣe àtìlẹ́yìn fún ìgbé ayé àlàáfíà láàrin ẹbí, ètò ìlera tó múnádóko, dídáàbòbò àwọn ọmọdé àti wíwá ojútùú sí àwọn ìṣòro tó ń kojú àwọn òbí. Ó gbàgbọ́ pé nípasẹ̀ èròǹgbà àjọ yìí tí àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀, wọn yóò lè gbé agbára wọ àwọn mọ̀lẹ́bí àti àwùjọ nípasẹ̀ èyí tí ọjọ́ iwájú rere yóò sì wà fún tolórí tẹlẹ̀mú. Ọmọọba Ayọ̀délé Ọmọlókun àti Ọmọlọ́lá Ọmọlókun ni wọ́n ti wà níbi ọ̀rọ̀ nípa ìdáàbòbò ẹbí, ìtọ́jú àwọn ọmọdé àti àtìlẹ́yìn fún ètò ẹ̀kọ́, èyí tí ìfarajìn wọn jẹ́ ìwúrí fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Láti Ìjẹ̀bú-Òde, Adétóyè Adégbénró ló ti ń jábọ̀ ìròyìn.